الحق من ربك فلا تكونن من الممترين.
بسم الله الرحمن الرحيم وبه نستعين. الحمد لله حمد الشاكرين، والصلاة والسلام على سيد الأولين والآخرين، نبينا محمد وعلى آله وصحابته الطاهرين. Adúpẹ́ fún Ọlọ́run, àfẹ́yìn fún Ọlọ́run ọba abọ́lá gíga. Bẹ́ẹ̀ sì ni kí ìkẹ́ Ọlọ́run àti ọlá rẹ̀ kó lọ bá òjíṣẹ́ ńlá Muhammad tí Ọlọ́run fi ṣe aṣáájú fún gbogbo àwọn ẹ̀dá pátá láti ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ lọ débi tí wọ́n parí sí, àti gbogbo àwọn ẹni tí wọ́n gbà fún àti àwọn ará ilé rẹ̀. Bákan náà ni gbogbo àwa tí a bá tẹ̀lé ìlànà rẹ̀ tí fi lọ di ọjọ́ alkiyama, Ọlọ́run jẹ́ kí àánú Ọlọ́run àti kí Ọlọ́run kó máa bẹ pẹ̀lú wa. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Mo kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa ní okun ti ẹ̀sìn. Ẹni tí a fẹ́ bára wa sọ nínú ìpàdé títò ní tẹ́m tí a fẹ́ fi sọ̀rọ̀, òun ni àdábù ziyarati wa fadluha, ẹni tí ó jẹ mọ́ ẹ̀kọ́ èyí tí ń bẹ fún ìṣàbẹ̀wò ẹni nínú ẹ̀sìn Islam àti ọlá tí ń bẹ fún ní ọ̀dọ̀ Ọlọ́run, òun ni ọ̀rọ̀ wa títò ní. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn, ẹjá ló mọ̀ dájú pé o n tá a pè ní aziyara, ìmáa ṣe àbẹ̀wò ẹni nínú Islam, ìbáadà, ìjọsìn ni. Ìjọsìn ni nítorí pé ó ní orípa púpọ̀ èyí tí ń kó lára àwọn ọmọ ẹ̀dá anabi Adam, pàápàá jùlọ àwa tí a jọ jẹ́ ọmọ ìyá nínú ẹ̀sìn, a máa lé ìfẹ́ kún. Bẹ́ẹ̀ sì ni ẹni tí a pè ní ìṣe àbẹ̀wò ẹni yìí, ńgbà tí a bá ṣe tí a sì dúró lórí bí Ọlọ́run ṣe fẹ́ sí, bí òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam gẹ́gẹ́ bí ó ṣe fẹ́ sí, ó ní ọlá púpọ̀ táàrí láti bẹ̀. Nínú àwọn ọlá rẹ̀ òun ni pé aljanna ń bẹ fún gbogbo ẹni tí ó bá bí ọmọ ìyá rẹ̀ wò nítorí ti Ọlọ́run. Bákan náà tó ní ẹni tí ó bá bí ọmọ ìyá rẹ̀ wò nítorí tọlọ́run, Ọlọ́run ó tún máa nífẹ̀ẹ́ sí ẹni tọ̀hún. Èyí tá a wíyì ń bẹ nínú hadith anabi sallallahu alaihi wasallam. Àmọ́ ká tó lè rí gbogbo àwọn ọlá wọ̀nyí, gbogbo àwọn àǹfààní wọ̀nyí, ọ̀rọ̀ yẹn ni kí a lo gbogbo àwọn ẹ̀kọ́ èyí tí ń bẹ fún. Ìdí eléyìí láṣẹ sọ díẹ̀ fún ara wa nínú àwọn ẹ̀kọ́ èyí tí ń bẹ fún lílọ ṣe àbẹ̀wò èèyàn tí Islam tí ó gbé kalẹ̀ fún wa. Alákọ̀ọ́kọ́ nù rẹ̀, mura'atul waqtil munasib, òní kí n gbà tí a bá fẹ́ lọ bẹ̀yàn wò, ká ṣàkíyèsí, ká ṣọ́ àsìkò èyí tó bá mu gan láti lè lọ ṣe àbẹ̀wò rẹ̀. Ó ti bẹ̀rẹ̀ láti bí wípé ká gba ìyọ̀ǹda rẹ̀ kí a tó lọ ṣe àbẹ̀wò rẹ̀, ká tọrọ lọ́dọ̀ rẹ̀ pé ǹgbà wo ní ó bá mu fún tí a lè lọ bẹ irú ẹni tó ń wò. Ńgbà tí a bá ti gba àsìkò lọ́dọ̀ rẹ̀, kò sí láì fi kí a lọ ní àsìkò tí ọba ti fún ni. Ẹ jẹ́ kí a gbìyànjú láti lè ṣọ́ àsìkò tí ó dára tí ó sì bá mu nínú àwùjọ wa kẹ́yìn lọ bẹ̀yàn wò, ayé lọ bẹ̀yàn wò lásìkò oorun àbí ní àsìkò tó já sí pé àsìkò tí àwọn èèyàn máa ń lọ sinmi ni, gẹ́gẹ́ bí òru bẹ́ẹ̀, bóyá lẹ́yìn ìṣá àbí tọ́jọ́ ti lọ láago 10 alẹ́, ẹlòmíì ó lè jẹ́ pé nǹkan bíi aago 11 ló já wá ní òní òun fẹ́ lọ bẹ̀yàn wò, àbí lọ́sàn-án gan tá a ti mọ̀ pé ń tọ̀hún mọ́ lọ sinmi ní àsìkò yẹn, kì í ṣe tí ó bá mu ni. Ìdí eléyìí ló jẹ́ pé ó yẹ kí á gbìyànjú láti lè ṣọ́ àsìkò tí a bá fẹ́ lọ bẹ ọmọ ìyá wa nínú ẹ̀sìn tí a lọ bẹ̀ wò. Gbígba ìyọ̀ǹda láti lọ bẹ̀ yẹn wò àti gbígba ìyọ̀ǹda ńgbà tí a bá débẹ̀, eléyìí ó dá lórí pé Ọlọ́run nínú Al-Qur'an ó jẹ́ àmọ́ pàtàkì irú nǹkan bẹ́ẹ̀, nítorí ẹni tí ń bẹ nínú mímọ́ tọrọ yọ̀ǹda àbí mímọ́ lọ lásìkò tó bá mu láti lọ bẹ ọmọ ìyàwó nínú ẹ̀sìn tí ń bẹ ń bẹ láburú. A gbọ́lé iye látara pé Ọlọ́run ọba abọ́lá gíga nínú Al-Qur'an ó ní liyasta'dhinkum alladhina malakat aymanukum walladhina lam yablughu al-huluma minkum thalatha marrat. Ọlọ́run pàṣẹ pé gbogbo àwọn ọmọ kéékèèké tí wọ́n ti dàgbà, tí wọ́n ti bàlágà, ẹ jẹ́ kí wọ́n máa tọrọ yọ̀ǹda nígbà tí wọ́n bá fẹ́ wọlé sí àwọn òbí méjèèjì, kí wọ́n gba yọ̀ǹda náà. Bóun ni ká ti wá sọ fún aráàta, a jẹ́ pé ẹni tí ó bá wá jẹ́ aráàta, ó pàtàkì kóun náà gba ìyọ̀ǹda lọ́dọ̀ aráalé nígbà tí ó bá fẹ́ lọ bẹ ẹni tó ń wò. Ìdí eléyìí ló jẹ́ pé àríro ń tá a sọ yìí, ìdúró lórí ẹ̀ láti ọ̀dọ̀ àwọn sàhábà, gẹ́gẹ́ bí Abdullahi ibn Abbas radiyallahu anhuma, gẹ́gẹ́ bí ṣe máa ń ṣe nígbà tí ó bá lọ bẹ̀yàn wò lọ́sàn-án, Ọlọ́run kì í kanlẹ̀kùn, kọ́dà gan òun ò ní sálámà, òun ó dúró ní títí dìgbà tẹ́ńtọ̀hún tí ó fi jáde sóhun ni, nígbà tó bá já sí pé àsìkò oorun lọ́sàn-án ni, waqtil qailula. Ìdílé ẹ jẹ́ káwọn náà ṣọ́rọ̀ eléyìí tí a bá fẹ́ lọ bẹ̀yàn wò, kí àbẹ̀wò yìí ẹ jẹ́ kí ó jẹ́ àbẹ̀wò èyí tí ó mú àǹfààní dání, kí ó jẹ́ àbẹ̀wò èyí tó mú ìwúlò dání, tí ó wúlò fúnni láyé àti ní iwájú Ọlọ́run. Bákan náà tún ni àwọn àbẹ̀wò tí ò ní já sí pé àtàrà ẹ̀ tí a fi ṣe Ọlọ́run, òun ní àbẹ̀wò tí ó dá kí a máa ṣe. Àmọ́ kí a tó ṣe ìfọ́síwẹ́wẹ́ yìí tá a sọ yìí, ẹ jẹ́ àkọ́kọ́ mọ̀nà Nígbà tí a bá wà lọ bẹ̀yàn wò, tá a bá débẹ̀, bó la ti ń ṣe látẹnu ọ̀nà fi kan pé o wọlé, o jókòó, bó la ti ń ṣe? Ẹ jẹ́ á fún wa ní àwọn ẹ̀kọ́ tí Islam tó gbé kalẹ̀ fún wa. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, òun ni wípé nígbà tí o bá lọ bẹ̀yàn wò nílé, tí o bá débẹ̀, gbìyànjú kó tọrọ yọ̀ǹda kó tó wọlé. Má kàn jágbùrù wọlé nígbà tí o bá lọ bẹ̀yàn wò. Iṣẹ́ òun náà ló fún yín yọ̀ǹda pé mo bọ̀ lásìkò yìí, àbí àbẹ̀wò pàjáwìrì òun ló ṣe, tọrọ yọ̀ǹda náà kí o tó wọlé. Ànàbí sallallahu alaihi wasallam ó ti kọ́ wa bá a ti ń tọrọ ìyọ̀ǹda gẹ́gẹ́ bí òun náà ṣe máa ń ṣe sallallahu alaihi wasallam, gẹ́gẹ́ bí ó ṣe wá nínú hadith Abi Musa al-Ash'ari, ó ní al-istidhan thalath, títọrọ yọ̀ǹda ńgbà tí a bá délé èèyàn ẹ̀mẹ́ta náà ni. Fa in udhina lak, òjíṣẹ́ Ọlọ́run ní tí wọ́n bá yọ̀ǹda fún ẹ kó wọlé o, wa illa farji, tí wọ́n bá yọ̀ǹda fún ẹ kó padà sẹ́yìn ni, kó má wọlé. Ìdí eléyìí, bẹ́ẹ̀ yẹn bá délé èèyàn tí wọ́n bá fẹ́ tọrọ yọ̀ǹda, tọrọ yọ̀ǹda lẹ́ẹ̀mẹ́ta. Tí wọ́n bá ti yọ̀ǹda fún ẹ, alhamdulillahi. Tí wọ́n bá yọ̀ǹda fún ẹ, má wọlé. Àmọ́ bó la ti ń tọrọ yọ̀ǹda náà, ó ṣe assalamu alaikum, assalamu alaikum, ó sì máa kanlẹ̀kùn. Tí ó bá wá ń kanlẹ̀kùn yẹn, rọra kan ilẹ̀kùn, má kan ní kíkan tí wọ́n kó nira bá àwọn ará nulẹ̀, àbí sọ̀nà ìrìnà ló fẹ́ tẹ̀ tó wàá tẹ̀ gẹ́gẹ́ báwọn ẹlòmíì ṣe máa ṣe, ẹlòmíì ó tẹ̀ síbẹ̀ títí pé tá a bá ti ṣe fún wọn dáadáa, bá ti tẹ̀ dáadáa, wọ́n ó jáde wọ́n bá ti kó ìnira bá wọn. Má ṣe bẹ́ẹ̀ yẹn, kì í ṣe tí ó bá mu nínú ẹ̀sìn ní tó bá fẹ́ gbalada lórí àbẹ̀wò tí ó ṣe. Nígbà tí ó bá délé wọn, kó má já sí pé lẹ́nu ọ̀nà yẹn ó dúró sí ọ̀gangan tó yẹ pé tí wọ́n bá ti ń ṣílẹ̀kùn báyìí, ó kàn máa rí àwọn ẹni tí wọ́n ń bẹ nínú ilé ni. Má ṣe bẹ́ẹ̀, dúró sí ẹ̀gbẹ́ ọ̀tún àbí ẹ̀gbẹ́ òsì gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam gẹ́gẹ́ bí ìṣe máa ń ṣe. Tí àwa náà bá, tí ó bá wá wọlé, tí wọ́n bá yọ̀ǹda fún ẹ pé ó yá wọlé, tí wọ́n yọ̀ǹda fún ẹ pé wọlé, èyí náà ní àwọn ẹ̀kọ́ tí tẹ̀yàn ó lò tí ó bá ti débẹ̀, àmọ́ àmẹ́nubà yẹn náà. Ara alẹ́ ó ṣeéṣe kẹ́ńtọ̀hún ẹni tí ó fẹ́ lọ bẹ̀wò gangan tó jẹ́ baálé ilé, ó ṣeéṣe kọ́wọ́ ẹ̀ há lásìkò yẹn, ó wà lé, wọ́n sì dá ẹ lóhùn náà, àmọ́ ó ṣeéṣe kọ́wọ́ ẹ̀ há, kó sọ fún ẹ kó ní ẹ lọ bá ń sọ fún pé ọwọ́ mi há, má fi yẹn bínú. Tọwọ́ wọn bá há, ọ̀há náà ni wọ́n dá, wọ́n tẹ̀ dá ẹ lóhùn, wọ́n sì lọ́wọ́ tàwọn há, nítorí pé àsìkò tí wọ́n lọ yẹn, wọ́n ráyè lásìkò ni, wọ́n ráyè lásìkò yẹn ni, àsìkò tí wọ́n ráyè ni, ṣé àsìkò tẹ́ńtọ̀ wọn ráyè ni àsìkò tí ọlọ́ba yẹn? Ẹ jẹ́ á gbìyànjú eléyìí náà kí aṣọ ká má fi yẹn, kí a má fi bínú, torí pé Ọlọ́run sọ pé wa in qila lakum irji'u farji'u, tí wọ́n bá ní kẹ́ padà látẹnu ọ̀nà, ẹ yá padà wa huwa azka lakum, ẹ̀yin ní ó fọ ìmọ̀ wájú Ọlọ́run, ìyẹn ní ò ní jẹ́ kí ẹlẹ́ṣẹ̀ má fi yẹn bínú, má ní àtòdìdí bí tí mo ti kúrò yẹn kí wọ́n á dá mi padà, hey, èmi tí mo wá, èmi tí mo jẹ́ lágbà, èmi tí mo jẹ́ làkàṣègbè. Má ṣe bẹ́ẹ̀ yẹn. Tó bá ti ṣe bẹ́ẹ̀, ó ti yapa àwọn ẹ̀kọ́ èyí tí ó de ìbẹ́niwò nínú ẹ̀sìn, ó ti yapa rẹ̀. Ìwọ tí ọba wá dé tí wọ́n gbà ọ́ tí ó wọlé, ó láwọn ẹ̀kọ́ gẹ́gẹ́ bá a ṣe sọ tó yẹ kí ìwọ náà ó dìmú kí ó lò nígbà tí ó bá wọlé yẹn. Àkọ́kọ́, nígbà tó bá délé yẹn, òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam ó ti fún aláǹfààní, ó jẹ́ àmọ̀ wípé èyí tó bá mu fún yàn òun ni wípé kí wọ́n fún níyọ̀ǹda pé jókòó àti ibi tí ó jókòó sí. Kó má jẹ́ pé bí wọ́n bá ti wọlé báyìí, ó kàn jókòó síbi tó rí. Nítorí ṣeéṣe kọjá sí pé tó fẹ́ jókòó yẹn, níbi tó kọjú sí, níbi tí ó rọrùn kó máa rí àwọn ará ilé ẹni tọ̀hún ní, bóyá àwọn obìnrin wọn bẹ́ẹ̀ kó wá rí àṣírí àbí ìhòhò inú ilé wọn. Nítorí náà, tí wọ́n bá ibi tí wọ́n bá yọ̀ǹda fún ẹni kó jókòó, àmọ́ tí wọ́n bá sọ fún ẹ pé ẹ sá ti jókòó, kò síbi tẹ́ ẹ lè jókòó, ǹgbà yẹn ò lè jókòó sí gbogbo ibi tí ọba ti rí ń bẹ̀ yẹn láti lè jókòó. Kí a lóru àwọn ẹ̀kọ́ wọ̀nyí. Bẹ́ẹ̀ náà tún ni ńgbà tí ọba délé èèyàn, èyí tí nǹkan kan wà tó yẹ pé táwọn èèyàn máa ń ṣe tó yẹ ká mẹ́nu bà kó tó kan pé ó wọlé gan, torí pé tẹ́lómi bá ń kanlẹ̀kùn, tí ó bá ti gbóhùn, tí ń gbóhùn nínú ilé, wọn ò sọ̀rọ̀ níta náà. Ńgbà tí tí ń kanlẹ̀kùn yẹn, títí ń sálámà, tí ń sì ń gbọ́ ṣe ẹsẹ̀ ní ó ti máa yọjú gba ojú fèrèsé, yóò máa yọjú gba àwọn àlàfo nínú ilẹ̀kùn pé wọ́n sá wà nílẹ̀, nítorí mo gbọ́ ṣe ẹsẹ̀ nísìnyí, mo ń gbọ́wọ́ èèyàn nínú ilé, yóò máa wo, yóò máa yọjú wọnú ilé ránṣẹ́. Bẹ́ẹ̀ sì ni òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam sọ fún wa pé innama ju'ila al-istidhan min ajli al-basar, nítorí kí la fi àwọn ẹ̀kọ́ yìí fi de ìtọrọ yọ̀ǹda, kí ló dé tá a fi dè mẹ́lẹ̀? Nítorí kó má bàa rí ìrìkúrì, nítorí kó má rí ẹni tí ó jẹ́ àṣírí àwọn ará inú ilé yẹn, kó má rí àwọn tí ó bá jẹ́ láìfi wọn tí wọ́n fẹ́ kí ẹnìkan bá wọn lẹ́nu ẹ̀, torí pé ẹlòmíì yóò yọjú bẹ́ẹ̀, yóò rí láìfi àwọn ará inú ilé. Ẹlòmíì gan, ó bá tún wọnú ilé gan, kò ní já sí pé wíwọlé pẹ̀lú ẹ̀kọ́ àbí jíjókòó ẹ̀ pẹ̀lú ẹ̀kọ́, yóò máa wo hàn hàn, yóò máa wo ọ̀tún, yóò máa wo òsì, yóò máa wá rí àwọn tí ò yẹ kí ó rí. Nínú tí ó tó pàtàkì tó yẹ pé àwọn èèyàn máa ń ṣe tó yẹ pé àṣìṣe ni, òun ni pé ẹlòmíì gan òun ó tiẹ̀ wá já wọlé ni, yóò já, ó bá ti lè sálámà báyìí tó lẹ̀kùn ṣíṣí, yóò kàn wọlé ni.
Ó wá ṣeéṣe kó wọlé kó lọ bá àwọn aráalé lórí ọwọ́ tí ó da, bóyá ọkọ àti ìyàwó wọ́n ń bẹ níjòkó, bóyá wọ́n bọ́ra ńlẹ̀ wọ́n ń sinmi ni, bóyá ọkọ gan n tó wọ̀ kì í ṣe n tó lè wọ̀ ń ta, kì í wọ̀ ń ta, ìwọ tó sì kúrò ń ta ó sì lọ wọlé bá lọ́lọ́ bá lórí ìṣesí yìí, inú ò ní dùn bí ó bá sọ fún yẹn, bí ó bá sọ fún yẹn. Wallahu la yastahyi min al-haqq, Ọlọ́run kì í tijú òdodo láti sọ fún yẹn o, torí pé Ọlọ́run ó kọ́rọ́ eléyìí fún àwọn sàhábà nàbí sallallahu alayhi wa sallam nínú al-Qur'an pé o tí wọ́n bá délé náà, wọ́n bá dọ́dọ̀ ànábì sallallahu alaihi wasallam, kó má jẹ́ pé wọ́n kàn wọlé, wọ́n kàn já wọlé ni. Walakin idha du'itum, tí wọ́n bá pè, tí wọ́n bá sọ fún yín pé ẹ máa bọ̀ ní àwọn ìgbà yẹn ẹ lè wọlé. Bákan náà tó ni nínú àwọn ẹ̀kọ́ èyí tí ó yẹ ká lò tí ó dìrọ̀ mọ́ àbẹ̀wò ńgbà tí a bá ti dé ilé èèyàn, òun ni wípé kó má já sí pé gbogbo láìfì tí wọ́n bá rí nínú ilé wọn ó di dání, torí pé ẹlòmíì n ti lọ ṣọ́nlé onílé nìyẹn o. Kódà gan àwọn ẹlòmíì máa ń bínú pé àà, ẹ wo ibi tó gbà mí sí, ó gbà mí sí tẹ kò tẹ̀lé jẹ́ kí n wọ salon, ó gbà mí sí terrace. Ẹ kò ṣe nǹkan ẹnbi tí ó láǹfààní àti gba ẹ sí lásìkò yẹn, òun ni ẹ gbà fún bẹ́ẹ̀. Mọ́ ní ọ̀rọ̀ yẹn ni kò wọnú rẹ̀. Ẹlòmíì gan á lọ ṣe àbẹ̀wò yẹn nítorí pé ó fẹ́ wo bínú lè ṣe wà. Wọ́n máa ń ṣe ó tẹ̀ pọ̀ láàrin àwọn obìnrin gan. Wọ́n ní ẹja lọ wò bóyá ó bímọ ni, ẹja lọ wò bí wọ́n ṣe tó lé fún, bí wọ́n ṣe tó tí wọ́n máa ń ṣe. Àwọn èèyàn máa ń rán nǹkan bẹ́ẹ̀ tó sì já sí pé kì í ṣe tí ó bá mu ni. Mọ́ lọ lé èèyàn nítorí àti lọ mọ láìfi àti lọ wo àwọn àṣìṣe àwọn eléyìí. Kí ló dé látàárọ̀ wọn tẹ̀lé gbálẹ̀? Ṣé wọ́n mọ̀ bóyá wọ́n gba tẹ́lẹ̀, bóyá àwọn ọmọ ni wọ́n tó dọ̀tí ẹ̀ lásìkò ìgbà tí wọ́n wá yẹn? Bẹ́ẹ̀ sì ni ìgbà tó fẹ́ lọ tẹ́lẹ̀ ò tọrọ yọ̀ǹda, ọlọ́jà wọlé bá wọn lójijì ni. Kó ó rírun nǹkan bẹ́ẹ̀ náà ni. Nítorí náà ẹ má jẹ́ kó já sí pé nítorí àti lè wá láìfi àwọn èèyàn ìtìtorí ẹ̀ láṣẹ lọ bẹ̀ wọ́n wò nínú ilé tá a bá ti débẹ̀. Ẹ jẹ́ aṣọ gbogbo àwọn ẹ̀kọ́ wọ̀nyí. Tẹ́lómi bá délé èèyàn, ó ṣeéṣe kí ó já sí pé bóyá àwọn nǹkan kan wà ń bẹ̀ tó jẹ́ nǹkan ṣeré, bóyá bíi tẹ́lẹ̀ lápèjúwe. Naam, tí ó bá já sí pé o ti mọ̀ lórí pé ó yọ̀ǹda fún ẹ pé tó bá ti débẹ̀ o, salon yìí o, salon ìgbàlejò ni, mo sì yọ̀ǹda fún ọ, gbogbo tó bá ti wù ẹ́ tí o bá ti dé tó bá wọ bẹ̀ o lè wo kíní eléyẹn láàrin yín lélẹ́yẹn wà. Àmọ́ tí kì í bá ṣe bẹ́ẹ̀, èèwọ̀ ni, kò bá mu kó débẹ̀ ó mọ̀ sí ọ̀tún wò, ó mọ̀ sí gbá wò, ẹ̀ sí tẹ́lẹ̀. Gbogbo àwọn kan báyìí kì í ṣe tí ó bá mu ni. N tó ta lu àbẹ̀wò nínú ẹ̀sìn kò ní jẹ́ kẹ́yìn ó rẹ̀sán ta ló wà lórí àbẹ̀wò nínú ẹ̀sìn. Bákan náà tún ni àti ìwọ tó lọ bẹ̀yẹn wò àti ìwọ náà tí wọ́n wá bẹ̀ wò, nǹkan kan wá wà tó wá yẹ kẹ́ dìmú, kó má já sí pé àbẹ̀wò mímọ́ sọ̀rọ̀ ọlọ́rọ̀ lẹ́yìn, mímọ́ sọ láì fi àwọn èèyàn, kó má jẹ́rú àbẹ̀wò yẹn. Àbẹ̀wò òfófó kó má jẹ́ yẹn, àbẹ̀wò ìwòkúwò kó má jẹ́ yẹn, àbẹ̀wò kí á sọ̀rọ̀ ń pa àti ṣe àwọn èèyàn ní ṣùtà kó má jẹ́ yẹn, kó jẹ́ àbẹ̀wò tí ó mú àǹfààní dání, tí ó wúlò fún ni láyé àti ní alkiyama. Irú àbẹ̀wò bẹ́ẹ̀ òun ni àbẹ̀wò tí ó dáa kí a máa ṣe. Ìkan tó wá wà tá a wá fẹ́ ká fi kún fún ìwọ tó lọ bẹ̀yàn wò, òun ni kí má jẹ́ tí ń fi àbẹ̀wò fi sú ni, tí fi ń sú ẹni tí ó bá lọ bẹ̀wò, nítorí pé ẹlòmíì tó bá débẹ̀ yóò kàn máa sọ̀rọ̀ lọ ni, ara ló máa yan, yóò máa yan, yóò sì máa sọ̀rọ̀ ẹ̀ náà lọ. Nígbà tó ti rí títí yẹn yẹn, oorun ti dé nìyẹn. Tọrọ yọ̀ǹda kò máa lọ, kó yẹ pé ó kàn jókòó, ó máa bó bá kúrò nínú ìkan, ó máa bọ́ sínú èmi, ó bá ṣí páàjì kan tó sọ ìyẹn tán, ó tún ṣí mi. Má ṣe bẹ́ẹ̀, kì í ṣe tí ó bá mu nínú ẹ̀sìn ni. Ṣọ́ àsìkò kí àbẹ̀wò ẹ kó má gùn jù, àfi tí ó bá já sí wípé ẹni tọ̀hún náà ní bùkátà síbẹ̀, torí pé ó lè jẹ́ pé tí ẹ ti jọ nípinnu lórí ẹ̀ ní, bóyá nǹkan kan lẹ fẹ́ yanjú, nǹkan kan lẹ fẹ́ ṣe, tí ó bá tí ì tán ẹ sì fẹ́ dìde kúrò ńbẹ̀, eléyẹn ìyẹn ò ní láìfì. Àmọ́ yàtọ̀ sí yẹn o, má jẹ́ ẹni tí ó máa fi ìbẹniwò fi sú àwọn ẹni tí à ń bẹ̀ wò. Ìdí nìyẹn ló jẹ́ pé nínú Al-Qur'an tí Ọlọ́run kọ́ àwọn sàhábà rẹ̀, tó kọ́ wọn lẹ́kọ̀ọ́, tó ní wala musta'nisina li hadith, pé tí fa idha ta'imtum fantashiru, tẹ́ bá ti jẹun tán lọ́dọ̀ ànábì, kí kálukú náà gbalẹ̀ ẹ̀ lọ ni o, kó gba ọ̀nà ẹ̀ lọ. Ẹ má ti jókòó kan kẹ́ máa fi ọ̀rọ̀ kan najú, kẹ́ rọ́rọ̀ kan tẹ́ tó máa sọ ńgbà yẹn kẹ́lẹ́ najú. Ẹ má ṣe bẹ́ẹ̀ o, Ọlọ́run ní kí wọ́n má ṣe bẹ́ẹ̀. Àwọn àlùfáà ètò rẹ̀ ni wọ́n ṣe pé àyà yìí ní ayatu thuqala. Àyà yìí sọ̀kalẹ̀ láti jẹ́ ẹ̀kọ́ àti ìbáwí fún àwọn ẹni tí wọ́n máa ń fi àbẹ̀wò fi sú àwọn ẹni tí wọ́n lọ bẹ̀wò. Nítorí náà ẹ jẹ́ kí a lo gbogbo irú àwọn ẹ̀kọ́ yìí nígbà tí a bá lò, a máa bẹ ní àlàáfíà, ìfẹ́ ó sì máa lékún láàrin wa, yóò sì lè jẹ́ kí a rí àǹfààní tí ń bẹ lára àbẹ̀wò tí à ń ṣe. Kí Ọlọ́run dákun kí ó ṣàlékún mímọ̀ wa nínú ẹ̀sìn, kí ó sì já lè máa sin Ọlọ́run lórí bí Ọlọ́run ṣe fẹ́, bí Ànábì sallallahu alaihi wasallam bí ó ṣe ṣe àlàyé rẹ̀ fún wa. Gbogbo yìí tá a sọ yìí, ẹ jẹ́ kí gbogbo wa náà kájọ dìímú, kájọ gbámú dáadáa, kí a sì lò nítorí àǹfààní tí ń bẹ ńbẹ̀ láyé àti ní alkiyama.
Níparí ọ̀rọ̀ wa, a ṣe àdúrà fún iléeṣẹ́ tí a wà yìí, Alhaqqu TV, kí Ọlọ́run dákun, Ọlọ́run jẹ́ kí iléeṣẹ́ náà kó máa ní ìlọsíwájú. Àwọn ẹni tí wọ́n gbé dání, kọ́lọ́run ràn wọ́n lọ́wọ́. Iléeṣẹ́ yìí nídìí ìrànlọ́wọ́, kí Ọlọ́run dákun kí ó bá wa ràn wọ́n lọ́wọ́, kí ó lè ní ìtẹ̀síwájú nínú àti máa jẹ́ iṣẹ́ yìí, nínú ṣíṣàǹfààní fún àwọn ọmọ ìyá wa nínú ẹ̀sìn, nítorí pé wọ́n nídìí rẹ̀ nínú ẹ̀sìn wọn tí kò ní jẹ́ kí wọ́n sọnù kúrò ní orí ọ̀nà. Kí Ọlọ́run dákun, Ọlọ́run jẹ́ kí àwọn tí wọ́n ń ṣe àti àwọn àfáà tí wọ́n ń pè tí wọ́n ń fún wa ní oúnjẹ mi, Ọlọ́run dákun jẹ́ kí wọ́n jọ ní àṣepẹ́, kọ́lọ́run wá ṣe gbogbo iṣẹ́ wọn ní iṣẹ́ àtẹ́wọ́gbà àti gbogbo ẹ̀yin náà tí ẹ̀ ń gbọ́ wa. Wallahu ta'ala a'lam wa sallallahu wa sallam ala nabiyyina Muhammad.
والحمد لله.